Sãng sãn gilg la n sɩngem tɩ y tõd pãm-pãm dũnna luk be waoong tɩɩm yɩɩd sõor biiga a tõnd ka yɩɩd kɛngã tɩ bao tɩɩm tõnd tɩɩm tuuda d zakd sã wa rɩbd kɛngã yaa sẽn na n tɩ bao n paas ka sã ka re tõnd nengã yaa sẽn sɩng yẽgre. Eya baa maam ne Wẽnde fo baa mam zĩ kʋdr yaa ãna sab n zãad maam tɩ sã n pa Wẽnde yem ned sõngo fo yeela maam daoora yembre tɩ fo na n kʋʋ maam. Après ça fo yeela maam fo basa maam ne Wẽnde yaa sɩda fãa ka tar waoodr pãnga sõm n tʋk n yãaglame ra wa saag n bilge ad saaga tẽngr ka tũnum d kʋʋdg m datame tɩ f bãng tɩ dũniyã poorẽ taoorɛ goabga rɩteng la yĩngr la tẽngrã mam kʋʋd yaa nin-yãng tã n ket n vɩ dũniyã kaane yaa ãn soaba yaa mam ma wã me yẽ me pa rat maam n koe dong tɩ a pallem ned ka beene ned sã wa beem me sɩka soaba dezã n bee yaadẽ. Ceci le lion d'Afrique ned pa tõog sãam ned ne Wẽnde.
Wala dẽnda ya woto la sẽn boond tɩ rem wakatã yaa création ya nin-kãng fãa ne sɩd ninga sẽn na maane tɩ nebã bãng fo bala sã n yet tɩ sɩlmande yaa sagda sɩlmand sagd sãn ka be la boond tɩ sobgo sobg me pãng yɩɩda sɩlmande la ka tar valeur wa sɩlmande sɩlmand sãn lool la sẽn teede ge sɩlmande, ge sɩlmande. Donc rɛm-dɛm segd n modgame tɩ b bãnga wa t'a zĩig yaa fo ka mi maam la c'est moi qui chante là ya fãa modg tɩ b bãng fo ne wa tõnd n gom Sheikh Agib Soor yella pa tõnd n gomda ye sã n wa ta n sigi zẽkda dĩinã menga zug yĩndaarã sẽn ta aéroport fo yetɩ neb yi makẽ wa bolo ka woto ne peel sẽn pelg wa wat d pense kulbd zaman mobile za V8 2020.
Communication ka maan dɛ.
Waay a yɛl Kẽera be be yaa kẽera be be t'a tʋmd ne zĩn-dãmba bɩ yãmb me tʋm ne wa yaa tɩ yaa ka zaalem ye sɛka wa zĩn-dãmb la a tʋm ne fo me bool zĩnã na gẽem la yaa mam zoa wɛ rog meng menga kulbd zãma ge a bõndo saka soor togl n bee be maa sek saka soore yẽ togl n gɛɛbe yẽ sãn dãmb la ila illa la a illa alla illa la a gib soor bɩ dẽn tɩ yẽ togl n gẽebe.
Ka yã radio. Ka na n tar.